Come and see your daddy. Á ti máa kà bòròbòròbòròbòrò.
Ayọ̀bámi, you don't have a point. Tá bá ní misunderstanding, tẹ́mi bá pè tán mi wá, why can't you send her back? Tó bá lẹ́nìtìn láti ṣe, then shush your mouth.
Then you're stupid. Fún ẹ láti bá sọ fún mi pé kí n shush mouth mi, you're stupid, you're mad.
Ẹ bí wọn náà ṣe ń sọ̀rọ̀ bí aláǹgọ̀nù.
Èmi?
Ó mọ̀ pé tí o bá ti sọ̀rọ̀, ara ò kì í fúyẹ́, so it's better kó sọ́kàrẹ́ lè fúyẹ́.
Ìyẹn èmi. Ọlọ́run bàbá bàbá ló ṣì nígà ìṣá. Ó di léfèmí àti ẹ.
Ní Ayọ̀bámi, kí ló máa ṣe?
Má ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ṣé o máa nà mí tá a bá délé ni?
Máa dín pẹ̀lú ẹ̀ gan.
Ayọ̀bámi, I swear with everything I have in life, mo ò bí ẹ dá mẹ́tàlẹ́ ọ̀tọ̀ rẹ, you dare not. Wàá nà mí.
Ṣẹ̀rí bọ́n ṣe máa ń fi òṣìṣẹ́ ayọ̀yọ̀ nìyẹn o.
Ṣáwà là ń fò ṣiṣẹ́ ayọ̀yọ̀. Sórí ẹ pé ṣá.
Ẹjọ́, ṣé ìwà tẹ́yìn méjèèjì ń yẹn ṣó mú kinní ìwà?
Ah, no, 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 no. Bọ̀dá níyì, bàbá ọkọ mi ni, but with due respect. Tẹ bá ń bọ́kọ mi sọ̀rọ̀, ẹ má fọwọ́ sórí. That's disrespect. Ẹ má disrespect ọkọ mi, it's not nice.
Èmi ò lè bẹ́gbọ́n tèmi sọ̀rọ̀ ni.
Ẹ ọkọ mi ni.
Ẹ̀gbọ́n tèmi ni.
Tí bá jẹ́ ìgbọ́n ẹ lóní kó lanu gbàgà kó máa.